Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àdúrà mi ni pé kí n sùn kí n má jí.
He said his prayer is that he should sleep and not wake up again.
Torí àwọn dókítà ò ní treat mi dáadáa.
Because the doctors will not treat him very well when he's going up.
Wọn ò treat Jésù dáadáa.
He said because he did not treat Jesus Christ very well.
Jésù ṣe dókítà.
He said he offended doctors.
Jésù ó ṣe dókítà.
He said Jesus offended the doctors.
Jésù ṣe àwọn olóúnjẹ.
He offended the food sellers.
Jésù ó ṣe àwọn tó ń ṣe wáìnì.
He said he offended those who are
Jésù ó ṣe àwọn tó ń ṣe beer parlour. Jésù ó ṣe àwọn tó ń ṣe hòtẹ́ẹ̀lì. Tí wọ́n fún aṣẹ́wó sọ́tẹ́ẹ̀lì.
He said he offended those who are He said he touches them.
Jésù ṣe gbogbo wọn lójú kó tó lọ. Hallelujah.
Hallelujah.
Ojoojúmọ́ ni Jésù sọ pé ẹ ń wá ọ̀nà láti pa mí.
He said the enemy said you are looking for way
Ẹ ń wá ọ̀nà láti pa mí. Ẹ ń wá ọ̀nà láti pa mí.
You are looking for way to execute me.
Ó bẹ̀ ó bẹ̀ pariwo wọn títí.
He shouted, he make a lot of He talks about the march.
Ó pariwo wọn títí. Ó pariwo wọn títí.
He says Hallelujah.
Hallelujah. Ó pariwo wọn títí. Tẹ́ bá wo Luke.
The book of Luke.
Hallelujah.
Hallelujah.
Kájẹ Luke 22
Luke 22
verse 1 to 4.
From verse 1.
Then John 8 verse 1 to 6. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Ẹ kú ilé.
The man of God is greeting you all.
Ẹ kú ilé.
The nursery ones is greeting you all.
Hallelujah.
Hallelujah.
Ṣé àlàáfíà la bá yín?
He said, did you meet you well?
Ọlọ́run ọ̀gá ògo á tún àlàáfíà wa ṣe. Á fi wá lọ́kàn balẹ̀.
He will give you comfort.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ ká jókòó.
Be seated.
Ká má fi ìjà bẹ̀rẹ̀. Kò sí ìyàtọ̀ nínú ọmọ ènìyàn.
There's no difference among the sons of man.
Lẹ́yìn Sunday eléyìí,
After today's Sunday,
táwọn youth leader àti Wálé bá ti jòkó sáyé ibi tán wà yẹn,
when youth leaders and Wale sit down where they
a máa bá àlòyè lórí ìjọ yìí for another 5 years.
We burn the ranks on the church, the loins, for 5 years.
A dá wọn padà sí brother.
Then we now demote them back to brother because that is not their position.
Because they are more or less an alien bẹ́ẹ̀ pé kan ọ̀lọ́pọlọ. Ó dàbí primary one tó lọ jòkó sí class àyè primary two.
They are like somebody who has no brain.
Wọ́n ní níbo làwọn senior prefect wà primary two.
They don't know their position. They sit at the wrong place because they don't know their
Tẹ bá owó wọn ẹ̀yin tí bẹ́yìn lẹ lọ gboyè wọn bí àmùrè gbowó lọ́wọ́ yìí.
Nobody beg you to go and take a
Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀ lànà tẹ́ mọ̀ ọ̀kọ̀ tẹ́
It is you that went there because you don't know the right.
Ẹ̀fọ́ àmùrè sílẹ̀ kẹ́ wọ́n bọ́ náà.
Why don't you remove your loins and become a brother?
Ó ti lọ́wọ́ tó bá jẹ́ irọ́ lẹ̀ ń pa ó sì lè rí bẹ́ẹ̀. Tẹ bá lu jìbìtì ẹ lè má wọ pẹpẹ.
If you are, He said if you are,
Tẹ bá wáyàwó níyàwó ẹ lè má wọ pẹpẹ.
he said if you have been unholy, you cannot enter the altar.
Àwọn ọmọ tó lè máa mú yín wọ pẹpẹ nìyẹn.
Those are the things that can make you to be free not to enter the altar. If you are confident of your loins,
Ẹ lọ sí diocese kan lọ fún wọn ní certificate wọn padà bẹ́ẹ̀ fóyè.
go to diocese and return your certificate to them. Tell them you don't want the rank or the loin.
Hallelujah.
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 Torí
Because
lẹ́yìn ò bá wúlò fún ìjọ,
if you are not useful for the church,
ìjọ náà á mọ̀ pé kò wúlò fún ìjọ.
Then the church itself will know you are not useful because you are
Ìjọ náà á mọ̀. Nígbà tí a bá ti dojú kọ iṣẹ́ láti Monday to Friday tẹ́ ẹ ráyè tèyí rere.
When you have been working from Monday to Friday without
Oyè tẹ wọ́n gbà kí lẹ́bí ṣe.
Then the ranks it takes, what are you using for?
Tèmi tó wá pé àwọn tó ní ìṣẹ̀lẹ̀ jó lórí pípé. Torí ìṣẹ̀lẹ̀ bá pé.
Ṣe background checking kọ́ tó fún yàn lóye.
Before they even
Ṣé ẹni ta fún ní senior leader níyàwó?
Background checking.
Ṣé ẹni ta fún ní evangelist? Èèyàn mélòó ló pè wọ́n jọ?
There is those who are evangelists.
Ẹni ta fún ní Mother Celestial.
Mother Celestial
Tó lè ti kọ́kọ́ ní tó ti kọ́kọ́ látọ̀dún 10. Kí ló fẹ́ bẹ̀rẹ̀ ṣe?
That has divorced her husband for
Nígbà ló lọ sáwọn tó lòun nílòye.
Who went to the heaven that said he needed
Ní kọ́lẹ́jì wo la ti gbóyè wọ̀nyí jáde? Yẹ kí wọ́n bèrè lọ́wọ́ ọmọ ọ̀ṣọ́gbọ̀n. Kọ́lẹ́jì wo náà ti mú kíní wọ̀nyí jáde?
Which college are they bringing this
Àwọn committee wo ló jòkó tó ronú oyè?
Which committee sit down to say this is
Oyè ní bàbá, oyè wo ni bàbá Ọ̀ṣọ́fà fi gbàgbára?
How many loins did Baba Oshoffa used to take a power anointing?
All is no, nothing.
There is nothing.
Ẹ̀yin tí ajá fi ń bọ́ ọmọ ìṣeré.
Is the thing that the dog used to play with his children.
Lọ́dọ̀ Zanu mo ṣe 2 years.
In Zano place, the man of God spent 2 years.
Lókòókò Gbàrà mo ṣe 5 years.
In Ogogo he spent 5 years there.
Lálímọ̀ṣọ́ mo ṣe 10 years.
In Alimosho Parish, he uses 10 years there.
Then Lálímọ̀ ní Elisha mo ṣe 30 years.
And Elisha here, he used 30 years.
Ọdún mélòó nìyẹn?
That is 47 years.
Ẹ́ ṣé wọ́n á rí nǹkan tí yóò tọ̀nà kiri kọjá ń bẹ̀?
47 years. He said, will you see something that is not normal? We said, but normal, we leave it alone.
Báwo Àwọn kéyìí àwọn lè lọ máa wà kó tó di stakeholder. Kárí nǹkan tí yóò tọ̀nà. Irú àná níbi wedding ká lọ.
Like the wedding they went to yesterday,
Nígbà tí pásítọ̀ yìí ṣe rádaràda,
when the pastor was being abnormal, see,
mo pọn oúnjẹ sí. Mo mú ojú mi mẹ́rin yẹn lọ, kò ya ọ̀dọ́ ẹ̀.
he sent a message.
Mo wá pẹ́ dẹ́kun tiẹ̀ tó dà pé mo á ṣe báyìí pé orí pásítọ̀ yìí ti dàrú.
He now called the pastor, he used his hand to describe that
Èèyàn ní wàásù níbi ìyàwó kó rí àwọn méjèèjì orí ti fi sí. Wọ́n fẹ́ gba license nínú ra.
They want to take license.
Wọ́n fẹ́ gba license dókùdó àti bọ́n ṣe lè dóra wọn kú.
They want.
Kò sí quotation Bíbélì tó lè rántí. Lẹ́nu gbogbo àwọn tó jòkó tí hall fi kún yẹn.
They want. Among those who are seated at the hall,
Wọ́n tẹ̀lé bàbá ìyàwó wá.
they follow the father.
Wọ́n tẹ̀lé ìyá ọkọ wá.
They follow the.
Wọ́n tẹ̀lé bàbá ọkọ wá.
They follow the.
Àwọn òtí ilé èèyàn.
They don't have anybody.
Àwọn méjèèjì tó máa ń yan ò léèyàn.
They are just starting their life.
Àwọn ọ̀rẹ́ wọn tó tẹ̀lé wọn wá ló wà lẹ́yìn wọn tó tẹ̀lé ìwé yẹn.
All these only their friends that follow them that looks like a man.
Ibẹ̀ náà làwọn náà ti wọ́n kọ tiwọn.
That is where they will get their
Ẹni tó lè ṣe bẹ́ẹ̀ lé bí wọ́n sì máa tún fọ́kọ ẹ̀sùn. Yes, it happens. It happens.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Pásítọ̀ tó so yàn pọ̀ pápá ti bá ẹni tó so pọ̀ fún rí.
And the pastor who even
Àárín àwọn youth láti lè bá nǹkan tó ń dànù.
Is only the youth side we
Ṣé orúkọ gidi ni kéèyàn tó ń jẹ́ youth?
Is it a good thing for somebody to say he's being called youth?
Inú àwọn youth láti rí ọ̀mùgbó, àwọn tó mú gbó.
It's from the youth that we
Inú youth láti rí àwọn èèyàn tó mú ice.
Who are taking ice, who are taking
Inú youth láti rí àwọn èèyàn tó ń ṣe dánàdánà.
It's among the youth that we are seeing Robert.
Àti dáràndáràn. Inú youth ni.
It's among the youth we always find this.
Only do you know I'm a youth?
And somebody is claiming that the youth are youth.
Tell him youth is bastard. Sọ fún pé youth is what is bastard.
Tell them the youth.
Lọ́sẹ̀kẹsẹ̀ ní mo ṣe dìde kúrò níbi tó ti wá aṣọ dáadáa.
As he left here, they had doing the demonstration. He said the place scattered.
Àtúndé hall.
He went to the hall again.
Àtúnlọ̀wẹ̀ kí mo lọ́wẹ̀ kí tó padà wá.
He went to take his baby.
Àtúbáyàwó àtọkọ ẹ̀.
He met the wife and the husband.
Wọ́n ya fọ́tò kura.
They were taking pictures.
Wọ́n ya fọ́tò kùtà.
They were taking pictures.
Àwọn èèyàn fi ń jẹun lọ ní hall.
And people were eating food in the hall.
Torí àwọn kọ́ ló lówó wedding yẹn. Nothing at stake.
Kò sí nǹkan kan tó fẹ́ fi kún.
Nothing at stake.
Kò sí ohun tó lè fi kún.
Wọ́n ná wọn lówó ògùn. Wọ́n ná wọn lówó ògùn. Bàbá àtìyá àtìyá ìyàwó lórí ìta lórí ìta. Ọlọ́run ní jẹ́ kí jẹ gbèsè lọ́jọ́ ìyàwó àwọn ọmọ mi. Ẹ àríyìn nǹkan yín kan wá fún tí mo bá rí ṣùgbọ́n máa kọjá ìyá ara ẹ̀ láàárọ̀ yìí.
He was praying that may God not let him inherit the days of his
Ó ní ẹkún palẹ̀ mọ́.
Ṣùgbọ́n He said, He was greeting him in advance for the marriage of his son that is coming up.
Ẹkún kí ló kàn mí Palẹ̀ mọ́. Ọlọ́run má jẹ́ kí ẹ má jẹ́ kí Ọlọ́run má jẹ́ kí orí òkè gba ó ṣe ń lérí ẹ̀yẹn tí mo bá gun orí òkè lọ́jọ́ ẹ̀kọ́ tí mo lè fẹ́ ṣe. Ẹni tó lẹ̀ mí mi ló rán mi lọ orí òkè.
He said if God arrested him and turned him on trance, nothing he can do.
Èmi á wá gbẹ̀yàn sọ́kàn.
He said, will it now put the marriage on his He said, we want to go and buy
Abẹ́rẹ́ obìnrin wálé. Máa bá sáà jọ̀jọ̀jọ̀ káàkiri.
a wife for his son.
Mẹ́ta tán ra mi jẹ́.
He said, will not deceive himself. It will not be a waste.
Mẹ́ta bá sára mi kiri. Mẹ́ta tó wá fi sùúrù gbógun ti rà ní. No way.
He said, will not wage war against himself.
Ṣé rí mi ò ní sọ̀rọ̀ púpọ̀, máa sọ díẹ̀.
He said, the man of God said he's not going to talk much, but he's going to say a little.
Àwọn kan fi pépà fẹ́ atẹ́gùn sára lọ́wọ́ ń sìn ní London.
He said some people are blowing breeze on themselves in London.
Láti 7 years.
He said for the past 7 years,
Mi ò sí bí láti bá yín ṣe àjíǹde.
He said he was not here for the past 7 years that he was unable to do the Easter with you
Kó lábọ́ lè
in Kolabolane In London.
ní London. Láti bí ọdún 7 ọ̀dọ̀ wọn ni.
He said for the past 7 years, he's always with them.
Mo sọ wọn ní fún wọn ní Sunday kẹta
He said them three Sundays ago that that he will not be able to be available this year.
pé mi ò ní
He want to go to his
Bẹ́ẹ̀ kò láìpẹ́ pàápàá kí tó lè wá bá yín wàásù kórè fún another 10 years.
He said before he comes again, maybe in another 10 years again.
Mo tún lè padà wá sí bá wọn 72.
He said he may come back when he's 72.
Hallelujah.
Hallelujah.
Ohun gbogbo ti ń parí lọ o.
He said things are going to happen of the end time.
Hallelujah.
Hallelujah.
Ó dàbí ọjọ́ tí mo fẹ́ lọ sábẹ́ òkúta.
He said it's like the day is going to Abeokuta.
Wọn ò ní kí n sọ fún yín, but máa sọ fún
He said he was not asked to tell anybody, but he's going to leak the secret out because he don't hide any hidden secret.
No, it's not secret now. I will never have secrets.
That's why I said he doesn't keep secret.
Títí máa fi wọlé sùn.
He said you cannot keep secret with the man of God. He doesn't keep secret of anybody.
Etí kẹta ò ní gbọ́.
He said anything you discuss with him, don't say the third ear will not hear. He's going to make it out.
Jésù ò ní jẹ́.
He said Jesus will not make it to keep anybody's secret.
Ọlọ́run ní fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sínú ọkàn mi.
He said doesn't hide anybody's secret.
Má jẹ́ kẹ́nìyẹn gbọ́ èmi.
He said whatever you will not let other people to hear, don't tell him. When you tell him, he's going to announce you that you are the one who said it.
No, I will tell you, I will tell other person.
Yeah. Wọ́n láwọn ó sì sọ fún ẹni tó kàn pé àwọn ẹni tó sọ̀rọ̀ rí
Ẹni tó ń lọ ìmọ̀ tó sọ jẹ́ kò sí ìjọ wá wá tó pápá
Ṣé ìwọ náà máa fi àṣírí lé wọn lọ́wọ́ bẹ́ẹ̀ o?
Máa gbàṣírí ẹ lọ.
Yeah, take your secret away.
Lọ bá kú pẹ̀lú kú pẹ̀lú ẹ̀.
Don't do eye service with him. Don't do eye service. Don't do any secret eye service. Yes.
Kí ló ń gbé inú mi?
He said, what is living in him? Joy lives in him.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ń gbé inú rẹ̀.
He said, ọ̀rọ̀ Ọlọ́run ní gbénu wa lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ tó máa pa ẹ́ lẹ́kún gbé inú rẹ̀.
He said, the word that will make you to shed tears is living in you.
Kọjá sí bí òòjọ́ wọn.
He said, come here and tell him. Jehovah Nissi.
Hallelujah.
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 Nígbà tí mo fẹ́ lọ
He said, when he's about going, going to Abeokuta,
sí Abẹ́òkúta, wọ́n lè máa sọ̀rọ̀ ẹ̀dí áńgẹ́lì.
He said, will man turn herself to be an angel?
Tí báyìí sí bí lókè òní, báyìí sọ̀hún ló fẹ́.
He said, anywhere he's going, the Wolima is just monitoring him like an angel.
Hallelujah.
He was so surprised. He said, who is this?
Kí ló dé?
He said, what happened? He laughs.
Wọ́n lè máa
He said, call Wolima.
sọ̀kalẹ̀ kíá.
He said, come down and go down. Come down.
Ọmọ nígbà tó fẹ́ wọ ọwọ́ ayé yìí. Mi ò mọ ò tí gbọ́nà Abẹ́òkúta sórí rédà. Kí ló kàn ẹ́ lókè ní kálágbára ti fẹ́ travel?
He said, what concerns,
Kí ló wá lẹ́yìn yẹn?
he said, what concerns you about his traveling?
Ní oríṣi ọ̀ṣọ́fà tó l'accident kò lè l'accident.
He said, it's not someone that has an accident.
Ẹni tó wọ́n mi níṣẹ́ ò lè gbà.
He said, the one who sent him will not allow him to have an accident.
Kò lè gbà. Lẹ́yìn tí yẹn kúrò tí wọ́n lè sọ̀kalẹ̀.
After he had drove Wolima down,
Mo rí pé bírèkì mọ́tò fail.
he now sees that the brakes of the motors loses, is failed.
One. Dẹ́gbẹ̀ẹ́ tó máa atẹ́gùn máa fẹ́ bó bá wà bá òkúta.
He said there will be rain and there will be breeze, the wind when he goes to the He said all this.
Ẹ gbogbo wọ̀nyí sà. Aago wo ni máa dé bẹ́ẹ̀?
He said, what time will I go there? He was asking his creator.
Ó ní Ó ní 10:30.
He said 10:30, that's what God communicated with him.
Tó bá kúrò ń bí ní 7 ní to 8.
He said when he leave here by to 8, He said it's almost 2 hours.
Tó ti di 2 hours ní. Ó láwọn mọ́tò máa fèsì ẹ̀ ní àwọn ibì kan.
He said there will be
Wàá park. Wàá jẹ́ kán lọ.
He said you park your
Bẹ́ẹ̀ ọ̀nà yẹn ò tí ì lọ bẹ̀ láti fi ọdún 6 7.
He said we have gone to that long, it's a long time ago for 6 years.
Òyà bọ́ọ̀lù ẹ̀ ń sè.
He said, come down now.
Ẹni tó bá wà ẹ́ lọ ní kó ń kú ọ̀bẹ.
He said the person that want to drive, ask him to leave the place.
Ìwọ ló gbọ́dọ̀ wà rẹ̀.
He said, drive yourself.
Lẹ́yìn tó fi dání kó ní màá tún padà wá. Ó lẹ́yìn kan tó wà lábò. Ó ló fẹ́ tó pa gbé wà fóun. Ẹ̀ ní ìdìbò bá. Òjò jẹ̀bi mọ́tò ló wà tẹ̀lé wọn.
He said, Ojo,
Ẹ̀ka ẹ̀ lọ́mọ́ mi. Mo ní máa wọlé. Mo kọ́kọ́ lọ mọ́tò lọ.
He said, bring the key of my car. Hallelujah.
Ẹ̀mí mímọ́ olùtùnú sọ̀kalẹ̀ sáàrin wa. Ìbẹ̀rẹ̀ ọmọ ìtùnú àwọn ṣe Hallelujah. Lọ́lọ́yìn yẹn, òjò gbọ́mi tó fẹ́ gbé lọ, mo mú kọ́kọ́rọ́ mi, mo jáde lẹ́ẹ̀kan náà.
He took his He was going
Nígbà tá a máa fi dé Ewékòró, bírèkì mọ́tò yọ.
when he was got to Ewekoro, He said the brake failed as God has predicted to him before.
Mo ní one.
He said that is number one.
Ìkejì kọ́sà, mọ́tò tó máa fèsì wa.
What about the second one? He said, what about the motor that's going first?
Nígbà tí a tún dé eré pápá,
We said when we go to Pepe, he said there's a motor going through the wrong way.
lẹ́yìn ìdádúgbò kúrò ń bẹ̀.
And after leaving the place, when he got to Abeokuta around 10, the breeze was so much and the weather is not They were not to work parks in the petrol station.
Mo dé Abẹ́òkúta ní 10. Òjò ọtẹ́gùn jẹ́. Lẹ́yìn wáìpà ò ṣiṣẹ́. Mo láti park sílé Then Olúwa ní sọ̀kalẹ̀.
Then God said, come down.
Báwọn tó wà nílé epo sọ̀rọ̀.
He speak to those who are in the petrol station.
IDB Hotel, IDB Hotel.
He said, ask them IDB Hotel.
Ah, àwọn ló wà níbi NNPC.
There is in NNPC on Abiola Way.
Níbi Abiola Way. Ah, ibẹ̀ yẹn jìnnà sí Okay.
Then this place is very far from here.
Ìwọ.
You.
Ó lóun ti close sa ìwọ.
He said he has closed. You.
Ó lókè sà. Ó yá máa lọ wájú gómìnà débẹ̀.
He said, go in the front and take me to the place.
Ó lóun ti close tẹ́lẹ̀ sà. Ó yá nìṣó.
He said, go.
Ó wá mú mi.
He was going, he was leading on.
Nígbà tá a débẹ̀ tán, mo lè lò ló pa lẹ́nu.
When we got down there, he said, how much did you make today?
Ó ní kò sérò lábẹ́ òkúta.
He said, there's not much people in Abeokuta here.
Kò sí èrò.
Èrò l'Abẹ́òkúta.
Wọ́n sí òtí sérò lábẹ́ òkúta kò lè sẹ́nìyàn.
He said,
So, wọ́n wá lọ́wọ́ òkè. Èló ló pa ó ní 1 2.
He said he has just made 1 2 6
Látàárọ̀ 1 2.
From the morning, the whole multi
Gba 3,000.
Then the man of God gave him 3,000.
Èló ló wá pa lẹ́nu?
He said, how much you make today?
Ó wá jẹ́ 4 2.
4 2. The man will be very happy.
Ó wá lẹ́sà.
He jumped for joy.
Ṣé tẹ bá fẹ́ jáde lọ́la ṣé ẹ máa mọ̀nà?
The man was now asking, he said, when you are coming tomorrow, will you know the road? Because he has been given a bigger amount, he wants to take another step.
Mo ní yes, mo máa mọ̀nà.
He said, yes, I will know the road.
Bó ṣe lọ ń tiẹ̀ ní.
As he goes on his own way.
Nígbà tí ó lọ tán, mo wọnú hòtẹ́ẹ̀lì.
After the man has left, he went into the hotel.
Mo lọ sí room mi.
He went to his room.
Mo wà níbẹ̀.
He was there.
Lẹ́yìn tó wá di, mo wá ní bírèkì tó fail, bírèkì tó bàjẹ́.
He was so surprised that the brake that failed was
Ọlọ́run mi ò surprise o. Ara kan tẹ́lẹ̀ ara wọn rí lára mọ́tò ní surprise. Mo ti rí.
He said God has revealed it to him. He has revealed it to him. He's not surprised.
I now decide.
And why
Olúwa ta ló máa dé mo máa fi mọ́tò mi lẹ̀ sábẹ́ òkúta ni.
He said, will I leave my cars in Abeokuta?
Ó ní no.
He said, no.
Pé àbúrò ẹ̀ tí ó máa wà lábẹ́ òkúta ó ló máa wà ń bẹ̀.
He said, call your brother. He said, will he be Abeokuta? He said, he will be there.
Tí mo ṣe pé Táyọ̀ nìyẹn.
That is how he called his younger
Táyọ̀ sáré wá ó dọ̀dọ̀ mi ní 6:30.
He said he comes to his place.
Ó dọ̀bálẹ̀ bọ̀dá mi.
He said it is prostrated on the floor. That I have offended you.
Ìyàwó ẹ̀ sì kò yẹ kí wọ́n á wò ẹ́. Má bínú. Ó ní no, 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 mọ̀ pé mo máa ń busy.
He said, don't be
Ó ládùúrà mi ti tó fún wọn. Okay. Mọ́tò yẹn bírèkì ẹ̀ ti bàjẹ́.
Wàá gbé lọ́nsìn.
He said, "The brake of my car is damaged. You take it and go and amend it for me."
So, but wọ́n gbọ́dọ̀ parí ẹ̀ before 2 o'clock.
He said, I must finish it.
Torí ibi tá a lọ níbi ìyàwó ọmọ adánú bí mi.
Because where we are going, the marriage will make me angry.
Ó ní ọmọ adánú bí mi kẹ̀mọ́ níbẹ̀ ni. Ẹgbẹ́ máa ní máa dánú bí mi kì í ní sùúrù kí n lọ sí ti hall nìkan. Kí n máa sùn lóòótẹ́ mọ́ nínú.
He said, no,
Jẹ́ kí wọ́n dánú bí mi tó bá dé bẹ̀ inú tó bá dá bí mi. Máa mọ bí mo ṣe máa fi bínú náà bá wọn bínú.
He said, he will know how to reply them with anger too.
Tó bá bínú sí màá bínú sí ẹ.
He said, if you're angry with me, I'll be angry with you.
Ẹ̀mí mímọ́ wá dá èmi mímọ́ wá dá sáàrin wa.
He said,
Ìjọba kó lù ẹ́ fún mi lójú oorun kó padà wá. Àbí kó yà ẹ́ lárọ. Hallelujah.
Hallelujah.
Nígbà tó wá gbé lọ, mo bá sọ fún àwọn ẹ kí lórúkọ chief mọ àwọn chief yẹn lánàá tó ń fi aṣọ kọrùn tó ẹ ìjókòó àgbà of Lagos. Wọ́n wọ white. So mo ní á wọ́n dẹ̀ ti ń dáná bí mi ó jẹ́ 1:30. Mo dẹ̀ sọ fún bọ́ọ̀ ìgbó gbọ́dọ̀ gbé mọ́tò mi wá ní 2.
And he told his guy that he must bring his
Lẹ́sẹ̀kẹsẹ̀ fóònù mi kàn ń jìlá pò Wọ́n ní mọ́tò yìí ti ready, sir.
And his phone rang in his bag. He said, your motor is ready.
Ní wọ́n ní ká ti gbé pàdé yín.
He said, where do you meet you?
Ẹ máa bọ̀ sáré.
He said, come direct.
Time bínú yẹn náà ló ń bínú.
And it's the time of my anger.
Mo dẹ̀ dìde.
He stand up.
Bí mo ṣe tún bínú lọ́dọ̀ àwọn kan tó ń fà mí.
As he was going
Ẹ ṣe àṣẹ bẹ́yìn ní ti bẹ́ẹ̀ tán.
they will say, ah, at least you are Prophet Tibetan.
Ṣe bẹ́yìn ní ti bẹ́ẹ̀ tán. Mo ní Ah, àmàbá ń ya fọ́tò.
You are Prophet Tibetan. He said, we want to take a snap with you. We want to take a picture with you.
Wọ́n ti pa pásítọ̀ àti chọ́ọ̀chì ẹ̀ ló kù. Wọ́n ti rí ènìyàn. Pásítọ̀ ti di èrò. Bí mo ṣe kúrò tí a parí ẹ̀.
A crowd of people. That's why I left the place when they finished the whole thing.
Nígbà tá a tó wá dé hall, tí bàbá ọkọ wọlé tó ṣe gbogbo ẹ̀ tán.
When they got to the hall,
Àwọn bọ́ọ̀sì ẹ̀wọ̀n òkú ṣe wọn ò mójú.
And those who followed him, they said they don't know sickness of eyes.
Ìjókòó high table náà fi wọ́n sí.
They were in high table sitting down there.
Mo wá sọ fún Wálé,
He now told Wale,
ó tẹ̀lé mi.
he said, follow me.
Ọ̀dọ́ àbátẹ́gùn yẹn lọ́dọ́ pé Wálé láì ìjòkó. High table náà fẹ́ fi mí sí bọ̀bọ̀ jòkó sí low table.
He said, they want to put him in high table. He said, they be seated in the low table.
Tó wọ́n fún mi ní ṣé Wálé. Wálé wá ráyè fèsì mi.
They now give him
So mo ṣe ṣẹ́jú ló tẹ̀lé mi. Tẹ̀ bá pẹ́. Hallelujah.
Hallelujah.
Bá ṣe délé wa láyọ̀ ni.
And that's we come our house safely. We thank God. All glory belongs to Jesus.
Ẹ jọ̀ọ́ mo bọ́ lọ́wọ́ bẹ̀ yín láyé láyé yín.
He said he's begging you.
Bó jẹ́ ìlú òyìnbó ni mo ń lọ.
Is there anywhere he's going?
Bó jẹ́ ìlú Kàlàbá ni mo ń lọ.
Any, even if he's in Calabar.
Ọjọ́ tí n bá ti fẹ́ travel, má gòkè lé mi o.
Is there any time he's traveling, don't climb the top of side.
Don't do me havoc or anything damage.
Is there
Ẹ jọ̀ọ́.
Is there please?
Ẹ jẹ́ kẹ́lẹ́mìí ráyè lo ẹ̀mí ẹ̀.
Let the one man of the
Iṣẹ́ bàbá ti ṣe ó kọ̀ láyé, ẹ jẹ́ kí yẹn dúró bẹ́ẹ̀.
He said the one we have done
Ìyàwó mi bàbá ò kò gbọ́dọ̀ try ẹ̀. Ọjọ́ 3 tó bá fẹ́ tí àmọ̀ máa sùn káàkiri lórí bẹ́ẹ̀ni. Mo fẹ́ mọ ibi tó ju Ọlọ́run wà. Kí n wá ojú ẹ̀ kí tó. Èmi jẹ́ nìkan mo ti ra ticket rí.
He said there's a time he has bought a ticket.
Wọ́n dẹ̀ ti kẹ́rù mi sínú báàgì mo dẹ̀ wọlé lẹ́sùn. Mi ò ṣe kankan. Tẹ́mi bá ṣe wà.
He said he's being controlled by the Holy Spirit.
Ìrètí ti pẹ́.
He doesn't want desire.
Àwọn ẹni tẹ́ni ní jù wọ́n lọ.
Thank you.
Ó Kristi. Ojú wọn lọ o, bàbá tẹ́ni ní jù wọ́n lọ.
Thank you.
Gbogbo agbára ipò òkun àti Sátánì bàbá wọn Jésù jù wọ́n lọ.
Thank you. Thank you. Gbogbo Jésù mi o, ìrẹ́ mi gbà gbogbo ògo. Jésù mi o, ìrẹ́ mi. Hallelujah.
Hallelujah.
Nígbà tá a tún wá padà bọ̀,
When he was coming back again,
torí bọ́sẹ̀ ló gbé ọlọ́lá lọ.
he said his sister Bose that took Solala along when they were going.
Bọ́sẹ̀ ló yẹ kó gbé ọlọ́lá padà.
And his sister Bose that needs to bring Olola back.
Ọlọ́lá ti bẹ̀rẹ̀ sí confuse ní látàbẹ́ òkúta.
Then Olola started confusing the prophet from Abeokuta.
Nígbà tó wá látún dé ibi tá a ti fẹ́ make U-turn ń bẹ̀ yẹn.
When they got to where they want to make a U-turn, Olola that has no Okada He said we have passed.
Ọlọ́lá tí ò lọ́kadà tí ò ní mọ́tò. Ó láti kọjá ibi tá a ti fẹ́ make U-turn. Mo ní middle lane la wà, ó ti dẹ́nu Ibi tá a ti fẹ́ turn ló wà wájú.
He said we are in the middle lane. He said, see where we are turning in the front.
Kò yẹ kí n gbé ẹ sínú mọ́tò mi rárá.
He said, I supposed to put you in my car.
Hallelujah.
Hallelujah.
Nítorí àwọn èèyàn wọ̀nyí, ènìyàn ẹlẹ́ran ara ni wọ́n.
They are men of flesh.
Mo dẹ̀ máa jẹ̀bi ní má gbọ́rọ̀ sí yín lẹ́nu.
And if I happen to hearken to your word, I will blame myself.
Ẹ ní bínú.
Don't be angry.
Olúwa ti rí yín, ó ti dá yín bó ṣe dá yín.
He said, God has seen you and has created you the way he created you.
Ó ti dá yín bó ṣe dá mi.
He has created him in the way he wants to create him.
Ẹnìkan bá mi sọ̀rọ̀ láàárọ̀ ìtòní kí n sọ fún yín.
He said somebody was talking to him this morning. He said he doesn't ask
Ó ní àná òun tó kú.
He said, my in-law that died.
Ó ní mi ò tẹ̀ sí sọ fún bàṣẹ bẹ́ẹ̀ bàṣẹ bẹ́ẹ̀.
He said, you have no right to say. How we are going to take all the steps of movement.
Mo wá sọ fún pé
The man of God now replied him.
ó fẹ́ fòkú àná ẹ ṣe lọ́ǹṣì mi.
He said, did you want to use your in-laws' burials as a luncheon?
Àbí?
Is the person here?
Ọmọ tó fún ẹ̀mí mọ́ bá sùn.
He said, the daughter I gave to you, am I the one who is looking after him?
Ọjọ́ tẹ́tí jewúrẹ́ jewúrẹ́, ọjọ́ tẹ́tí jágùntàn jágùntàn, ọjọ́ tẹ́tí jẹ
Ọjọ́ tí jàgùntàn jàgùntàn, ọjọ́ tí jẹ tòlótòló bàbá adìyẹ, ilé yìí jẹun rí.
àòdì. Kí lẹ́ni àṣà
Ilé ní àṣẹ o tẹ̀ fi ń bínú.
ẹ̀kan papá jánu for nothing. Ìkan nínú àwọn àna gbé rẹ̀ tó níbi just now tó ní kí n sọ fún alàgbà Gilbert. Wọ́n ní mo ṣe bá mi sọ̀rọ̀ lórí fóònù, ó ní mi ò jẹ́ mọ̀ pé ó ti lé mo ní owó rán mi kẹ́yìn.
He said, one of my in-laws.
Ó pẹ̀lú àwọn tó ra tíkẹ́ẹ̀tì gbàdúrà lọ.
He said, one of his in-law. He said, one of our elder, Alaba Gilbert, he said, he doesn't know you are even around.
Tí màá wá jábọ̀ fún ẹ.
He said, did you send me money?
Kúrúkẹrẹ kúrúkẹrẹ.
Òdìlé aláwo kùrùkẹrẹ kùrùkẹrẹ, òdìlé oníṣègùn, oògùn ọ̀ràn wá o, ẹ má wulẹ̀ sáré ká.
Mo ti tẹ̀sẹ̀ ní Ọlọ́run severally.
He said he has tested the Spirit of God in him severally.
Àti marry àti bímọ àti gbogbo ti tẹ̀sí ẹ̀.
He said he has tested.
Òun ló tẹ̀sí mi, èmi mo tẹ̀sí ẹ̀.
He said he's not the one testing him, he was the one testing God.
It has been tested and confirmed.
He said he has tested the power of God and it has confirmed.
Ọjọ́ tó bá máa lọ ni máa lọ.
He said the days I'm going is the day I will go.
Kò sẹ́ni tó lè gbẹ̀bí lórí ẹ̀. Àdúrà mi ni pé kí n sùn kí n má jí.
He said his prayer is that he should sleep and not wake up again.
Torí àwọn dókítà ò ní treat mi dáadáa.
Because the doctors will not treat him very well when he's going out.
Wọn ò treat Jésù dáadáa.
He said because he did not treat Jesus Christ very well.
Jésù ṣe Jésù ṣe dókítà.
He said he offended doctors.
Jésù ó ṣe dókítà.
He said Jesus offended the doctors.
Jésù ṣe àwọn olóúnjẹ.
He offended the food sellers.
Jésù ó ṣe àwọn tó ń ṣe wáìnì.
He said he offended those who are distilling wine.
Jésù ṣe ó ṣe àwọn tó ń ṣe beer parlour. Jésù ó ṣe àwọn tó ń ṣe hòtẹ́ẹ̀lì. Tí wọ́n fún aṣẹ́wó sọ́tẹ́ẹ̀lì.
He said he offended those who are He said he touches them.
Jésù ṣe gbogbo wọn lójú kó tó lọ. Hallelujah.
Hallelujah.
Ojoojúmọ́ ni Jésù sọ pé ẹ ń wá ọ̀nà láti pa mí.
He said every day he said you are looking for way to execute me.
Ẹ ń wá ọ̀nà láti pa mí. Ẹ ń wá ọ̀nà láti pa mí.
You are looking for way to execute me.
Ó dẹ̀ pariwo wọn títí.
He shouted, he made a lot of
Ó pariwo wọn títí.
He talks about the march.
Ó pariwo wọn títí.
He says many times.
Hallelujah.
Hallelujah.
Ó pariwo wọn títí. Tẹ́ bá wo Luke.
The book of Luke.
Hallelujah.
Hallelujah.
Káàkiri Luke 22,
Luke 22,
verse 1 to 4.
from verse 1.
Then John 8, verse 1 to 6. John 8 sọ pé ó ní ẹni ẹsẹ̀ tó ń ṣe àgbèrè yìí tí ẹ mú obìnrin tó wà lábẹ́ ẹ̀ wá. Ó ní níbo lọ́kọ́ ọkùnrin tó bá sùn wà. Jésù ní dájọ́ ẹ̀. Wọ́n ní kí Jésù dájọ́ ẹ̀. Jésù láti bẹ̀rẹ̀ sílẹ̀, ó kọ yẹ̀pẹ̀. Iyẹ̀pẹ̀ má gbé yẹ̀pẹ̀ tẹ́ má kí yẹ̀pẹ̀ má tẹ̀ sí ẹni ẹ̀mí mímọ́.
He said, don't let the sun tell somebody who is a holy man.
Ìdí tí Jésù fi kọ yẹ̀pẹ̀ nìyẹn. Iyẹ̀pẹ̀ ní sùúrù, jẹ́ ká tẹ odù Ifá lórí ẹ̀. Jẹ́ ká tẹ odù Ifá dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀.
Be patient.
Nígbà tó máa tẹ odù Ifá yẹn tó gbójú sókè, orí tàbá rẹ́nikẹ́ni.
Ṣùgbọ́n nígbà tí wọ́n bi léèrè lẹ́sọ̀lẹ́sọ̀, ó gbé ojú rẹ̀ sókè. Ó wí fún wọn pé, ẹni tí ó bá ṣe aláìlẹ́ṣẹ̀ nínú yín,
Yes. Ẹni tó bá ṣe aláìlẹ́ṣẹ̀ nínú yín, ẹ jẹ́ kó sọ ẹ̀yìn lókùúta pa.
jẹ́ kó sọ ọ́ ní Ó sì bẹ̀rẹ̀ sílẹ̀.
Ó tẹ odù bẹ́ẹ̀ bó ṣe tẹ̀ ẹ́ lẹ́ẹ̀kiri lẹ́ẹ̀kejì.
Nígbà tí wọ́n gbọ́ èyí, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan láti ọ̀dọ̀ àwọn àgbà Tó fi dé ọ̀dọ̀ tó kẹ́yìn. Ó sì fi Jésù nìkan síbẹ̀. Àti ọkùnrin náà láàrin. Àti obìnrin náà láàrin. Àti obìnrin náà láàrin. Torí tí ó wà níbẹ̀. Jésù sì gbéra rẹ̀ sókè. Ó wí pé, obìnrin yìí.
Obìnrin yìí.
Àwọn dà?
Àwọn tó fi ẹ̀sùn dà?
Kò sí ẹnìkan tí ó dá a lẹ́bi. Ó wí pé, kò sí ẹnìkan, Olúwa. Jésù wí fún pé,
Máa lọ.
Èmi náà kò dá ọ lẹ́bi.
Máa lọ.
Láti ìgbà yìí lọ.
Láti ìgbà yìí lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Ẹ wá wo rere tí Jésù ṣe. Ẹ wá
Ẹ wá wo rere tí Jésù
Ẹ wá wo rere tí Jésù ṣe. Ẹ wá wo rere tí Jésù ṣe. Hallelujah.
Hallelujah.
Kí ni Jésù fi kan yẹ̀pẹ̀?
What is Jesus touches the sand with his hand.
Ọwọ́. A ti mọ gbogbo yín tẹ́lẹ̀.
He has known you all
Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín.
Not that we are just knowing you.
Ẹni bí mọ́ra ẹ̀.
He said the wicked ones knows themselves.
Olè mọ́ra ẹ̀.
The thieves knows themselves.
Alágbèrè mọ́ra ẹ̀.
The fornicators knows themselves.
Alágbárí mọ́ra ẹ̀.
The brainish way knows themselves. Hallelujah.
Ṣùgbọ́n ẹni tó dá wa yìí, wọ́n ní àrínúróde.
He said the one that searches all the hearts, knows the in and out of everybody.
Àrínúróde. Hallelujah.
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 Kí a tó lọ sínú ìwàásù rárá.
Before we go to the sermon,
Gẹ́gẹ́ bí ẹ̀sìn wa ní Elisha, ìkórè àjíǹde tèmi, àjíǹde 30 tàbí ṣe lórí 29 tàbí ṣe lórí ilẹ̀ yìí.
according to our religion, in Elisha Parish, today's Easter,
October la dá church sílẹ̀.
We created the church in October.
Ìkórè àjíǹde ò tí ì pé 30. 29 ló ti pé.
Our Easter has not been 30, it's 29.
Ṣùgbọ́n ìkórè ti pé, ìkórè ọmọdé 29 ló fẹ́ ṣe.
The is 29.
Lẹ́yìn ìkórè àgbà 30 la fẹ́ ṣe.
After the harvest, The harvest is of the harvest is 30th years anniversary.
So ìwọ yàtọ̀ síra. Gbogbo ẹ̀ ò land lẹ́ẹ̀kan náà.
All is not land the same time.
June 29 ni mo l'accident, mo fi mọ́tò pààyàn.
And June 29 was the day he has an accident that
A dẹ̀ fi ṣe àjíǹde kọjá. Hallelujah.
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 Then lady tó wá ní ọjọ́ wo ni mo dé? Tuesday? No, Wednesday.
When the man of God came back on Wednesday,
Tuesday ni mo dé, Wednesday ni mo bẹ̀rẹ̀ iṣẹ́.
he said he came
Lady tó kọ́ dé sí bíi ní mo ló wà ń dà?
Where is the leader
Tó kọ́ wá ní Wednesday tó sick tí ò lè sùn ń dà?
That was sick, that was
Ó ń dà?
The girl is outside here.
Ṣé ò wọlé ni? Ò wọlé, ò wọṣọ àbí? Ok. Àwọn olóde mú mic lọ́ba.
Give him a mic.
Mú mic lọ́ba, gbé kámẹ́rà lọ́ba. Ìjọ wa ìjọ testimony ni. Elisha is notable for testimony. Ìwọ tó jòkó ìjòkó àpàtó fojú ara jòkó tó ní testimony oṣù 3, oṣù 4, tẹ̀síwájú.
Those of you who do not have the testimony for past 3 months or 4 months, go forward.
Bákan bákan náà ni.
He said you are only standing on the same position. Your story is not changing.
Ẹ jọ̀ọ́ mà.
He said, please, ma.
Níbo ló ti pè mí tí mo fi sọ fún ẹ pé mi ò sí lé?
He said, where did you call the man of God that says he's not at home?
Ẹ́? Ẹ́? Ló ti pè.
He said, she called from Ogba.
Then kí ló ṣẹlẹ̀ sí ẹ?
What happened to you?
Good. Nǹkan mú ẹ̀mí ẹ.
He said he cannot sleep.
Ó dàbẹ̀ bó tó tẹ̀ ẹ̀mí ẹ mọ́lẹ̀ nínú lọ́hùn.
He said something was
Bọ̀dọ̀ ìrọ́wọ́ yẹn níta. Bọ̀dọ̀ ń tẹ̀ lọ́hùn. Àwọn ayé ni ẹ̀ Yes.
He said, go on. He said she cannot sleep. She was taking drip. He said the person who is even giving her drip was confused over the situation.
He said when he comes here for the first time over the issue of a baby that was sick, he said he was asked to call the man of God and send message to him.
No, mo wà ní London, mo ṣe fẹ́ lọ Canada ni.
He said he was in London then, he was about going to Canada. Said he now sent a message to the man of God. The man of God now said he should come on Wednesday. And before that time, the woman was unable to sleep for about 4 to 5 days. She was sleepless. He said when she comes here, when they pray for her,
Hallelujah. Àti alẹ́ ọjọ́ tó ti débí.
Since the night she's come here,
Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, mi ò ní sọ fún yín.
The man of God now gives them the directive, do this, do this, do this, and do that.
Tó lẹ́yìn tó ṣe yẹn tán, mo ló máa di aago 11 ọjọ́ kejì kó tó jí.
He said she will sleep until before the 11 o'clock the next day before she wake up.
Aago olójú. Ẹ́?
When did you wake up?
Ó kọjá aago 11 ni mo ní kọ́ lọ wò ẹ́. Mírèkù bí nìyẹn. Bó jẹ́ méjìlá rí tó mọ̀ nǹkan tó torí ẹ̀ wá ó dáa.
He said that's a miracle here. He said we the school we were able to see that testify to the goodness of God in this parish is also okay.
Ọlọ́run ọ̀gá ògùn á wò ẹ́ sàn.
He said the Lord will heal you.
Ogun ẹ ti jẹ́ kò ní gbé mọ́.
He said you have no more challenge in your life.
Nígbà tó tún bọ̀, mi ò tiẹ̀ ní kó mú àbòjé ló mú àbòjé ló kẹ́rù wá.
You will not rise again.
Òun àtọ̀rẹ́ ẹ̀ tó wá mọ̀ ọ̀rẹ́ ẹ̀ mọ́ bí. Ó ti tó wá fún ọ̀rẹ́ ẹ̀ ní ìgbàgbọ́ sí pé ibì kan wà lẹ́kọ̀ọ́.
He now takes his friend. He now tells his friend there's a place in Lagos.
Tí a bá sì sá débẹ̀, wọ́n máa gbàyàn là.
If you run there, he said he always delivered is a place where you can receive your salvation.
Kí lọ̀rẹ́ ẹ wá òun ti jẹ́ ọ̀rẹ́ ẹ wà ní àbótí lọ. Ẹ gbé fóònù, gbé ẹ sọ́rí, gbé máìkì fún.
Is it?
Ṣó gbọ́ Yorùbá? Òun náà dẹ̀. Ẹ jẹ́ kó sọ òyìnbó, jẹ́ kó sọ òyìnbó.
He said, let us speak English, he cannot speak Yoruba very well.
Benjamin gbọ́ òyìnbó, kọ̀ọ̀kan ní passport náà, yes. Ẹ passport ẹ ṣe wà nílé tí lọ́lọ́ yẹn.
Yes, sir, mo ní.
Hallelujah.
Yes, sir.
Bẹ́ẹ̀.
Yes, sir.
Hallelujah, ó ti máa gbọ́ má bàa mi jẹ́ náà tó bá parí ẹ̀sìn. Hallelujah.
Hallelujah.
My sister, with what you have seen on your friend,
Sister, pẹ̀lú ìyanu tó ti lórí ọ̀rẹ́ rẹ.
what can you say about this place?
Kí ló lè sọ nínú ìjọ yìí tó lè sọ pé Ọlọ́run ṣe?
You been here Wednesday till today. What the little thing can you say?
Láti jọ Wednesday tó ti tọ̀ lẹ́yìn wá, kí ló lè sọ nípa tí Ọlọ́run ti ṣe lórí ìjọ yìí fún ọ̀rẹ́ ẹ̀? Ah, ó láwọn dúpẹ́ nítorí Ọlọ́run lóòótọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìyanu nínú ayé àwọn. Ó láwọn fi ògo fún Ọlọ́run ọba àwọn ọba lórí òkè yìí. Nítorí pé ogun táwọn bá débí yóò ti ṣẹ́ wọlẹ̀.
Do you think we can see deliverance in Celestial before you? Have you been to Celestial before?
Ó ní ṣe o ti lọ sí ìjọ Sẹ̀lẹ̀ Àkọ́kọ́ rẹ̀ rèé.
This is your first time. With what you see and observe here, how do you see? How much did you pay on your guest house?
And gbogbo ohun tó rí níbí yìí àti ìgbàlà tẹ́ ẹ rí níbí, èlò lẹ ti san pẹ̀lú bí tẹ́ ẹ sùn?
Do they collect money from the guest house? Why?
Wọ́n níbi tẹ́ ẹ sùn ọ̀fẹ́ níbi táwọn ń sùn, wọ́n ní wọn ò gbowó lọ́wọ́ àwọn.
What about Redeem? Do they collect money for guest house?
Wọ́n tó ẹgbẹ́ Rìdíìmù ní ṣé wọn kì í gbowó?
Eh?
Ọlọ́run ò tí ì débẹ̀ yìí.
You have not been there. In Winner Chapel, they don't collect rent.
Ní Winner Chapel nǹkan tí wọ́n ń gbowó ilé tó bá fìyàn sínú ilé ààbò.
So, but this belongs to the church member, for believers.
Ó ní ibi wà fún àwọn olùgbàlà, àwọn tó gba Ọlọ́run gbọ́ tó sì ṣe fún Ọlọ́run.
God will honor you.
Ọlọ́run á pọ́n ọ lé, Ọlọ́run á yẹ́ ẹ sí.
Thank you very much.
Ó ṣe.
Màmá kan wà níbí tó ń gbé débí lókùú ní táìmù kan wá dúpẹ́.
He said there's a woman here that was brought here as a dead corpse.
Tẹ bá wo Títí tó ń jù ní káàkiri tó ń bẹ́ káàkiri tẹ.
And when you see Titi dancing and jubilating, he said his mother is more prettier and beautiful than Titi himself.
Ìyá ẹ̀ fine ju Títí lọ. Èmi láìpẹ́ èèyàn tó dúdú ju èèyàn tó brown lọ.
He said the man of God said he likes somebody who is more black, who has the chocolate color better than
Nílùú wa àwọn tó àwọn àfin náà máa ń pè wọ́n àtàwọn àjẹ́ ló ń brown.
He was trying to make comparison with Titi and the mother, that the mother was more prettier than Titi himself.
So lára àwọn Màmá yẹn wá wá láàárọ̀ yìí.
And the mother is here today. But for those of you who did not know her mother, is there before she takes another step.
Ó ní kó tó lè gbégbèsè ní. Kó o tó kúrò lọ́dọ̀ bẹ́ẹ̀nu bó ṣe ń kúrò lọ́dọ̀ ọmọ òun nílé ọkọ ẹ̀.
He said as he left his, he said he cannot go without touching here, without touching here.
Ó lóun láti gbà bí kọjá kó tó máa lọ. Màmá náà dà?
The way is the mom? Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.